Ó ń ṣẹlẹ̀.
Ọ̀gbàmùgbàmù ojú ọ̀run ṣe gbàmù ẹ̀. Ayérayé Ọlọ́run mi appreciation mi ìbàrẹ̀ o. Yé ọpẹ́ ló yẹ mí o ẹ̀. Mega, mega, mega superstar. Èmi ló fẹ́ báyìí. Èmi ló fẹ́ báyìí.
Abala òṣèlè la wà, ibi tí olólùfẹ́ yín, ọ̀rẹ́ yín, Prince Abel Dosunmu tí ń kó orin tuntun jáde tó pe àkọlé ẹ̀ ní Appreciation. Oríṣiríṣi àwọn èèyàn ló wà níbi tẹ̀lé máa bá sọ̀rọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Jẹ́ ìjà dúró báyìí náà máa bọ̀.
Ẹ̀ka mẹ́ta ẹ̀ níbẹ̀rù Ọlọ́run. Gbogbo èèyàn tó bá dẹ̀ ti níbẹ̀rù Ọlọ́run, gbogbo tó bá ṣe ló máa wà òkè.
Orísun ọkọ máa lọ sókè sókè. Bí lára wọn ṣe lọ sókè yẹn, lágbára Ọlọ́run kò ní wálẹ̀.
Lẹ́yìn eléyìí, ibi gíga ló ń lọ, ó síbẹ̀ o, a máa lọ sí bẹ́ẹ̀ lọ.
Ìdáyé ìdánwò ní ilé wù. Ikú òníjà, òníjà, ọ̀rẹ́ ìyá o. Bàbá abẹ́rẹ́ ló ní wípé káyọ̀ mọ́ ojú káyọ̀ mọ́ ẹgbẹ́ o. Ilé ayé, ilé ayé fàájì ni o.
Lórí Abel ọmọ Dosunmu, appreciation ló pé à ń bá dúpẹ́, a dẹ̀ ti dúpẹ́, a dẹ̀ máa máa dúpẹ́ lọ títí ayérayé ẹ̀ nípẹ̀kun. Àmín.
Láfta tú ooru lórí owó tí mo ṣe ẹ̀ pa kókókókókó ní ọ̀dáhùn. Ẹ lè mọ̀ pé inú ilé fẹ́sìn àfẹ́sù yàrá kan yẹn, gbogbo nǹkan ló wà wà bẹ́ẹ̀. Omi ìwẹ̀ tó máa fi wẹ̀ láàárọ̀ ọjọ́ kejì wá ti pọ́n sábẹ́ bẹ́ẹ̀. Bí mo ṣe gbọ́ kókókó kí n bọ́lẹ̀ lórí bẹ́ẹ̀.
Àwọn album wọn kò sí àṣàkù nínú ẹ̀. Appreciation tó dẹ̀ ń ṣe lé nínú ìmoore, so nǹkan tó gbé wa débí nìyẹn.
Bóyá èyí lè rọ́ sí
Ebenezer Obey dalẹ́, kó bá mi wà pẹ̀lú ẹ̀ dalẹ́. Ọlọ́run tó wà pẹ̀lú Sunny Adé títí dìwòyí,
Ṣùgbọ́n ẹ̀mí Ọlọ́run ló ní kí a gbàdúrà bẹ́ẹ̀.
Dosunmu dalẹ́.
Olúwa o. Ọlọ́run á ṣe ọwọ́ mi ní fún yín. Olúwa o.
Òun náà jẹ́ àgbà eléré gẹ́gẹ́ bí àwọn KSA, Ebenezer Obey and the rest.
Ẹ̀mí tó máa wọ inú ẹ̀mí àti àfọ̀sọ́mídé tí a ò ní jọ pé àgbò òkè.
Ó jẹ́ olórin tí ò fi iṣẹ́ ẹ̀ ṣeré.
Délé Àgbéyọ̀ Délé World for the next 10 minutes.
Jinlẹ̀ Kalẹ̀.
And immediately after that, a wọnú lọ́ńṣẹ̀ lọ.
Àwọn ọ̀rọ̀ tí a sọ̀kalẹ̀ sínú àwọn yẹn
Sìnkọ́dà rè ní kàkọ́ yìí.
tí èèyàn lè máa lo gbogbo ìgbà láti fẹ̀mí ìmoore hàn.
Appreciation ìkóríta tí láti ìmoore hàn. Inú mi dùn fún wípé pé àwọn ṣe iyebíye nínú ayé, so wọ́n fẹ́ fi ábọ̀.
Ti wọlé ojú orí tí Ìgbà ọdún bá ọdún kan ní o. Ayérayé Ọlọ́run mi appreciation mi ìbàrẹ̀ o.
Ẹ̀yin olólùfẹ́ wa ńlé, wọ́n pẹ̀lú Mr. Abel Dosunmu tẹ̀mọ́ as Mr. Mega 99. Ẹ ra sà.
Ẹ kalẹ̀ mà. Nǹkan tí mo lè sọ ń pa ẹ̀ ni pé inú mi dùn, ayọ̀ mi kún, torí pé album 12 eléyìí ní 12 tí wọ́n wá ṣe, tọ́lọ́run dẹ̀ ṣe tó ìjẹ́ká relevant tọ́yìn ń gbọ́ wa. I'm grateful to God Almighty because ever since I started, he has been faithful to me. So mo dẹ̀ rí pé ó yẹ kí n dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Mo wá ṣe album yìí, mo pè ní Appreciation, láti fi dúpẹ́ lọ́wọ́ lọ. Ọpẹ́ ló yẹ mí o ẹ̀. Adéyíkáyé Ọmọ tó kú nínú ìyọ̀dàgbà
Ló yẹ mí o. Láàrin ọ̀tá, láàrin ìdá, okùn fífi fún jìyàyé. Ọpẹ́ ló yẹ mí o.
Yorùbá ti sọ̀rọ̀ fún òwe sínú ẹ̀ka lé.
Wọ́n ní
Ó ní ọ̀pọ̀ ń bọ̀ wèrè láńdẹ́ẹ̀dẹ́.
Nílùú yín.
Nílùú iná ti ń dẹ̀ wèrè dé.
Ọ̀pẹ ọ̀rọ̀ tẹ́ kọ́ mi ni mo sọ fún ẹni sí.
Ọ̀gá wa èmi kọ́ mo kọ́ ni.
Yorùbá ti sọ pé àgbà wa múra bí wèrè bá ṣe.
Ìwọ nìkan ni wèrè ti lọ́wọ́. Ìwọ nìkan ni wèrè ti lọ́wọ́.
Kí ló sọ fún ẹni sí?
Máa lọ lé.
Kí ló lọ fún ẹ?
Ó bẹ́tà.
Ẹ̀yẹ bí
Lórí gbogbo tí mo kọ́ kò sí tọ̀.
Kò sí wàhálà níbẹ̀. Mo ṣáà pé kíkí fún gbogbo ẹ̀jẹ̀ wà nínú kò ní dàrú fún iṣẹ́ tí yóò. Iwájú wájú ni bàbá yìí ti
Ó ti tó èpè kó jẹ́ ti tó.
Ẹ jẹ́ kí gbàdúrà.
Ẹgbàgbọ́ ẹ̀kọ́ máa lọ.
Ẹ kò ní bàjẹ́ fún ní gbọ́rọ̀ Ọlọ́run, ní gbọ́rọ̀ Ọlọ́run, gbogbo ilẹ̀ máa gbogbo ìlú délé.
Ìwọ nìkan.
Mo ní like ẹ̀kọ́, Ọlọ́run á túbọ̀ máa ràn ọ́ lọ́wọ́. Ṣé Yorùbá mi yé? Ọlọ́run á túbọ̀ máa ràn ọ́ lọ́wọ́.
Ògo yẹn lágbára Ọlọ́run látẹ̀lẹ̀ ògo Nàìjíríà tó máa ju ògo worldwide.
Ó èèyàn mi ni jẹ́kẹ̀. He's a very brilliant artist. He sings well, and I knew that he was going to blow. I knew he was going to be a great artist. So I believe in him. Wọ́n ní kó gbàgbé bọ́lá bá gbà wọ́n kí wọ́n náà lè rọ́nà lọ.
So I love his music. And that was what brought me here.